Àníwájú ànáwọ̀ta lè kọ́ ṣe.
Àfi ká kọ́ ṣe àwọn míì.
Àfi ká wá kọ́ ṣe àwọn míì.
Ká mú àfà lọ́dọ̀ wọn làfà.
Àmú àfà lọ́dọ̀ wọn làfà.
Àwò láàfà.
Àwọn ò láàfà.
Ká tẹ̀lé fatuwa tí wọ́n bá gbé kalẹ̀ fún wa. Àwọn àfáà wo oríṣi fuqaha, wọ́n sì lẹ́tọ̀ọ́ sí fatuwa tá fi tẹ̀lé fatuwa wọn. Fatuwa ta bá wá gbà ta import, òun ni fatuwa.
Àtẹ̀lé àwọn àfà tiwa, ìdájọ́ táwọn àfà tiwa tí wọ́n wà ní ẹwà tí wọ́n ṣe, àtẹ̀lé tí wọ́n ṣe lọ́hùn làwọn ṣe wá nípa yìí làwọn kò tí àwọn làfà ẹ̀ẹ́dẹ̀ àwọn tiwa tó wà ní.
Bẹ́ẹ̀ sì ni Imam Shafi'i
Radiyallahu ta'ala anhu.
Ta'ala anhu, ó kéwú lọ́dọ̀ Imam Malik. Ìkéwú lọ́dọ̀ Imam Malik yẹn, wọ́n yapa ara wọn. Ó gbọ́?
Hayyakumullah. Níbi àwọn ètò míì.
Imam Shafi'i.
Ìmáàmù Ṣáfì ó tó lọ́dọ̀ Ìmáàmù Málìkì, ó ti wá tó lọ́dọ̀ rẹ̀ náà tó ó ti dẹ́ ẹ̀rọ bí apá ara wọn.
Kò pé Imam Maliki ń gbé ńgbà tó ń ṣe àwèrè ní ó ń sínwín. Imam Maliki ò ní sọ, Imam Shafi'i ò sọ bẹ́ẹ̀ rí.
Ìmáàmù Ṣáfì ó sọ bẹ́ẹ̀, ó ní àfà tó ń tó lọ́dọ̀ rẹ̀ lórí àdúgbò gbọ́rọ̀ yìí kò sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó wọ́ tó dé Iraq,
Nígbà tó dé Iraq,
ó bá wọn ará Iraq
ó bá àwọn ará Iraq
tó já sí pé mazhabi Abu Hanifa
tó jẹ́ sí mọ́sí àti Abu Hanifa
tó ṣáájú Maliki, òun làwọn tẹ̀lé.
tó ṣáájú Málìkì, Òun làwọn tẹ̀lé.
Ó gbé mazhabi tí ẹ̀mí kalẹ̀ mẹ́.
Ó gbé mọ́sí àbí tiẹ̀ ní kalẹ̀ bẹ́ẹ̀.
Nítorí pé ó rí àwọn àṣà kan
Nítorí pé ó rí àwọn àṣà kan
tó yàtọ̀ sí àṣà tí èyí tí Imam Maliki dá lẹ́jọ́.
Tó yàtọ̀ sí àṣà tí Ìmáàmù Málìkì dá lẹ́jọ́.
Nígbà tó tún kúrò ní Iraq,
Nígbà tó kúrò ní Iraq,
mazhabul qadim yẹn, Ṣáfì.
mọ́sí àti tó ti lọ síwájú àti ti láyé yẹn,
Ancient, I mean old mazhabi nìyẹn lọ́dọ̀ Ṣáfì.
ó máa ṣe àbí yẹn Lọ́dọ̀ Ṣáfì.
Nígbà tó dé Masari,
Nígbà tó tún wá dé Mọ́sárì,
ó bá àwọn ará Masari, ó tún bá àwọn mí lọ́dọ̀ wọn, àṣà
ó bá àwọn àmì lọ́dọ̀ tí wọn.
Ó gbé mazhabi mi kalẹ̀.
Ó tún gbé mọ́sí àbí yìí kalẹ̀.
Ó jẹ́ mazhabi méjì
Ó jẹ́ mọ́sí àbí méjì
tí Imam Ṣáfì gbé kalẹ̀.
Tí Ìmáàmù Ṣáfì yìí gbé kalẹ̀.
Allahu akbar.
Méjèèjì tó gbé kalẹ̀ yìí,
Méjèèjì tó gbé kalẹ̀ yìí,
kò fi sọ wípé a Imam Maliki ò ríṣẹ́ ṣe.
Kò fi sọ pé Ìmáàmù Málìkì kò ní iṣẹ́ ṣe.
Kò fi sọ wípé òun fi dá tí ẹnu.
Kò sọ wípé òun fi dá sí ẹnu.
Mazhabi méjèèjì yẹn, Ṣáfì ti Masari tó lógbẹ̀yìn, òun ni mazhabun jadid fún Ṣáfì, fún àwọn Ṣàfi'íyà. Méjèèjì ló ná lò. Tó àwa mú nínú ọ̀rọ̀ àwọn tó ti ṣáájú yìí, àfi ń kọ́ra alẹ́kọ̀ọ́. Àwa sọ̀rọ̀ ọmọ alága, a sọ̀rọ̀ àwọn àfá, a sọ̀rọ̀ bí Ìlọrin ṣe jẹ́, bí Ìlọrin ṣe bẹ̀rẹ̀. Ìlọrin bẹ̀rẹ̀ pẹ̀lú ọba Abdulsalam. Ọba Abdulsalam, ọba Ṣítà tẹ̀lé. Nígbà tó bá Ṣítà tẹ̀lé, ọba Mọ́mọ́ náà tẹ̀lé.
Ó di ọba mélòó? Kí n tó wá ṣàlàyé bọ́n ṣe tẹ̀léra wọn àti nǹkan tó ń ṣẹlẹ̀, ká wá lọ asrul islami àti asrul amawi àti asrul Abbas al-awwal wa asrul Abbas al-thani. Asrul islami àmọ́ fajrul Islam yẹn ó parí lórí àwọn khulafáwò mẹ́rẹ̀ẹ̀rin. Asrul islami ni. Asrul amawi bẹ̀rẹ̀ láti orí Muawiya, Yazid àtàwọn ọmọ àti gbogbo kálukú wọn tí wọ́n jẹ ní Súríà.
Abi Sufyan,
Syria ni wọ́n ti jẹ kí Asrul Abbasi tó wọlé. Asrul Abbasi tó wọlé yìí, Abdullahi ibn Safah ó yanjú gbogbo àwọn húláfáwà Abbasi yẹn, kò sẹ́kàn kúnú wọn, gbogbo orí pa wọn pátá látòkèdélẹ̀ gbogbo ẹ̀ ló wú.
Abul Abbas as-Saffah.
Bó ṣe wú yẹn, kò sórí pa kan fún àwọn Àmàwí yìí ní Damascus mọ́, tayọ wípé Masjidul Amawi òun ló kù fún wọn lórí pa.
Allahu Akbar.
Kódà sàárè wọn ti sàárè, ó wú sàárè wọn dànù.
Àwọn tọmọtọmọ.
Subhanallah.
Mọ́ má pẹ̀jú rẹ̀ wá ní o.
Ń bọ̀ wá díẹ̀ díẹ̀.
Asrul Abbasi yìí ni Asrul Abbasi al-awwal, Asrul Abbasi sani, òun ni Asrul Nahdatil Ilm. Tí wọ́n wá ṣe ìfàdù àwọn onímímọ̀ káàkiri, tí wọ́n sì gbà wọ́n láyè. Ní Lárúbáwá fi dìde, ìmọ̀ dìde ní aṣọ yìí. Ìmọ̀ tí wọ́n gbà àtàwọn nǹkan tí wọ́n rí lọ́dọ̀ àjòjì tí wọ́n yé ṣe Lárúbáwá, àwọn wá fi kún wọn àmọ́ lórí pé nǹkan tán ti ṣe yẹn kò sọ́nà mọ́ rárá, nǹkan tán ti ṣe rèé, ẹ̀yẹn fi kún, kí ni tí yín tẹ́ fi kún? Ló fi já sí pé arithmetic lásìkò gbà yẹn wọ́n gbà numbers, wọ́n ń pè kan ní Roman figure, wọ́n ń pè kan ní Arabic figure. Arabic figure yìí òun ni wọ́n ń lò. Lárúbá tán bá ti ka òǹkà dé mẹ́sàn-án tẹ́lẹ̀, òǹkà ti pín. Lárúbá wá ní àà tó bá pín bẹ̀yẹn lórí mẹ́sàn, ẹ fòdó sí, ẹ wá gbé owó kan síwájú ẹ̀ kó máa jẹ́ ẹwà.
Allahu Akbar.
So ó do yẹn òun ni Lárúbá pè ní sífòrò. Sífòrò yẹn òun ni zero. Èdè Lárúbá náà ni.
Allahu Akbar.
Tó bọ́ sínú èdè míì. Ọ̀gbọ́n mi.
Akramakumullah.
Zero yẹn èdè Lárúbáwá ni tó bọ́ sínú èdè míì. Nígbà tí wọ́n débẹ̀ tó jẹ́ pé gbogbo tí wọ́n gbé bọ̀ látọ̀dọ̀ wọn mẹ́sàn-án ni ó dé. Àwọn náà wá fi òdo kún láti ní pé kó lè máa ṣe kí ni tẹ́ bá ti dé òdo ẹ sọ̀kalẹ̀ kan nìyẹn, ẹ tún gbé wà lòsì kẹ̀kẹ́ sí ìta láti tẹ̀ lọ.
Ọ̀kárì ó ti bá mi ṣàlàyé ẹ̀ dáadáa. So bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ ní ẹ.
Kí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Pẹ̀lú ọlá pé wọ́n pe àwọn àfá, wọ́n ṣílẹ̀kùn fáwọn àfá.
Ọ̀la wípé wọ́n sílẹ̀kùn fún àwọn àfáà.
Ìlọrin náà wá ṣe bẹ́ẹ̀.
Ìlọrin náà wá sí bẹ́ẹ̀.
Ìlọrin tó ṣe bẹ́ẹ̀ yẹn, nínú pàtàkì aka alwajhul qabali, àwọn àfáà tó wà wájú lọ́wọ́ wájú ní ààfin títí wọ Gàmbàrí,
Àlẹ́ Fúlàní.
Gbogbo balógun Fúlàní títí sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. Inú wọn ni bí gọ́ọ̀rẹ̀ ní òkè Àjẹnàkú, ìsàlẹ̀ Àjẹnàkú. Wọn ni mo sì má pèjúwe bí gọ́rẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà.
Náàwù, sọ́rùfù, mìíràs, ọ̀hún náà ṣe sínú tíra ẹ̀. A máa wá lọ bẹ́ẹ̀, á lọ ìsàlẹ̀, á fi bọ́ sókè Màlẹ̀. Àwọn àfáà náà lọ nísàlẹ̀ Gàmbàrí yẹn, àwọn àfáà tó yọ ń bẹ̀ wọ́n pọ̀ gan. Ìṣẹ́ pé á tíra wọn wá jóná àbíkúté jẹ tíra, rárá, ó wà nílẹ̀.
Tó bá wà yóò rí.
Àwọn tó wá wà yìí tá a lè sọ yìí, inú wọn ni àfá ọmọ yíyà. Àfá ọmọ yíyà àfáà ni.
Rahimahullah.
Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn. Mọ̀ mú wá lẹ́yọ kọ̀ọ̀kan ní wọ́n iṣẹ́ yọkan o.
Àà, ọmọ òkókó ọmọ náà wà ń bẹ̀.
Wọ́n iṣẹ́ yọkan. Àfọ́ ọmọ yíyà yìí, wọ́n ní àwọn àkọọ́lẹ̀ àtàwọn oríṣiríṣi tírà àti ìtàn. Inú orípa wọn àtọmọ tí wọ́n tún fi ilẹ̀ ni Mùkádàmù lè ní Mùkádàmù àgbà fún Lọrin.
Allahu Akbar.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Àwọn orípa wọn ni. Inú àwọn míì tí wọ́n tún ìjọ lògbà pẹ̀lú àwọn bígọ́rẹ̀ tí mo wí lọ́mọ kókóró. Ọmọ kókóró ló ṣe tíra Akhbarul Qurun wa Ulamai Ìlọrin. Ó ṣe tíra, tíra ẹ wà nílẹ̀ o. Bàbá ṣe tàhkíkù tíra.
Láì. Wọ́n sì kọ́ pọ̀ ẹ̀sìn.
Wọ́n sì kọ orúkọ ẹ̀ sí. Èèyàn náà bẹ́ẹ̀ ó fi wá dé òkè Màlí lọ́dọ̀ wa. Ó tó dókè Màlí yẹn, ẹ̀yìn lẹ́yìn ni Sheikh Kamal o. Kò sí ń sáfú àwọn tí mo dárúkọ yìí o. Àáfà Tájù Làdábì ó lè bínú, ó lè rí pé bákan. Mò ń sọ bó ṣe rí fún ẹ tó bó ṣe rí yẹn, à ní parọ́ mọ́. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí kò ń ṣe pé mo kéré Sheikh Kamal rárá, kò gbọ́ mi o.
Mo farabalẹ̀ gbọ́ tí bàbá wa pẹ̀lú gbólóhùn tí wọ́n sọ yìí, wọ́n fi kéré ṣé màmá rárá o, farabalẹ̀ kó gbọ́.
Àmọ́ kò sí ń sá fún wọn tí mo ń wí.
Sáfù àwọn tí bàbá
Má rò pé ní ìsìn ńgbà tí wọ́n bá ṣe ń dárúkọ Sheikh Kamal kò sáàfà wájú mọ́.
Ṣé wọ́n gbọ́ mi?
Ó yá wa.
So ẹ jẹ́ kó yé wọn, torí ẹlòmíì wá láàlé ni ó tún bú wá ní ẹṣẹ́ ó Kamal mú kí kálukú bá mi gbọ́.
Kálukú tẹ́ farabalẹ̀ kẹ́kọ̀ọ́.
Ọmọ lẹ́yìn lẹ́yìn ni Sheikh Kamal.
Ọmọ lẹ́yìn lẹ́yìn ṣe Kamal.
Tí Tajul Adabi jẹ́ àfá rẹ̀.
Títà ìlà láti jẹ́ àfáà fún wọn.
Lẹ́yìn Tajul Adabi, àwọn tí Tajul Adabi kọ́ ń kíwú,
Àwọn títà ìlà láti kọ́ pé
inú wọn làáfá Àlàbí Oníkíjìpá.
Inú wọn ni àfáà Àlàbí Kìpá.
Inú wọn ni àfá Salman Ake.
Inú wọn ni àfáà Salman Ake.
Bẹ́ẹ̀ ni bàbá.
Inú wọn ni àfá Sàká Ọmọdá.
Inú wọn ni àfáà Sàká Ọmọdá.
Àwọn ìṣáájú.
Ó sì ń fún wọn lóyè.
Ó sì fún gbogbo wọn fún wọn lóyè.
Orúkọ Hájì Kamali kọ́ ni Kamali.
Orúkọ àlà bàbá wọn ní Kamal kọ́ ní Kamal.
Oyè ni.
Oyè ni.
Allahu Akbar.
Kamaluddin.
Agbọ́tàn lónìí.
Kamaluddin
Kamaludin
lóyè tó fún.
Lóyè tí bàbá káàkiri aláàbò. Pàṣẹ Ádámù kọ́ kalẹ̀.
Òun ni a máa rí.
Lọ́wọ́n là ń kà la fi ń mọ̀ pé wọ́n ti lórí pa, wọ́n sì ti wáyé, wọ́n ṣiṣẹ́.
Ọba mọ́mọ́ tí mo wí yìí,
Ọba mọ́mọ́ tí bàbá wa wí yìí,
lẹ́yìn ọba Abdulsalam, ọba Ṣítà,
lẹ́yìn ọba Abdulsalam, ọba Ṣítà,
tí wọ́n kó àwọn àfáà wọ̀lú.
Tí wọ́n kó àwọn àfáà wọ̀lú.
Ọba yẹn ó burú díẹ̀.
Ọba yẹn ó burú díẹ̀.
Ẹ mọ̀ ọ́n lọ.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Ọlọ́ba akẹ́gbogbo wọn.
Àmín.
Bí Hajjaju bun Yusuf Saqafi bó ṣe wà nù Amawi.
Kọfí.
Bó ṣe wà máa mọ́ wí.
Àjáàjì.
Hajjaj bun Yusuf bó ṣe wà Yusuf Athaqafi bó ṣe wà nù Amawi,
Ajá Yusuf. Àsákọ̀fì. Bó ṣe wà nínú Amawi.
Tó yẹn ṣe burú débi pé tó bá rí àwọn èèyàn báyìí, a ní inni ra'aytu ru'usan qad ayna'at wa hana qitafuha wa inni la sahibuha.
Allah.
Ọ̀rọ̀ àwọn orí tó ti pọ́n bí ọ̀gẹ̀dẹ̀.
Wọ́n bá wọ àwọn èèyàn bá ní orí àwọn orí tó ti mọ́ bí ọ̀gẹ̀dẹ̀.
Àsìkò kíkà ètò.
Àti tó kíkà rẹ̀ ó ti tó báyìí.
Èmi sì ní ń kà.
Èèwọ̀n ni ó sì ka.
Kai. Allahu Akbar.
Àwọn èèyàn ti lọ.
Àwọn èèyàn ti lọ.
ومن وعى أخبار من قبله ليس بإنسان ولا حاكم من لم يعي التاريخ في صدره ومن رأى أخبار من قبله أضاف ما
Pé nísàlẹ̀ lọ́dọ̀ wa ní Òkè Màlè, àfáà kan wà mẹ́ precisely wọ́n tán má gbàjì. Àfáà yìí òun láyé ọba mọ́mọ́, òun lọ́wọ́ ní ọba mọ́mọ́ bá débi wípé àfáà kan ò gbọdọ̀ ṣe wáàsí mọ́.
Ọba mọ́mọ́ bá lè bí àbá kan ò gbọdọ̀ ṣe wá sí mọ́.
Nígbà táwọn àṣejù àwọn tó rò wípé àṣejù àwọn àfáà yẹn pọ̀,
Tó rò wípé àṣejù àwọn àbá yẹn pọ̀.
wọ́n wá gbọdọ̀ ṣe wáàsí mọ́.
Wọn ò gbọdọ̀ ṣe wá sí mọ́.
Gbogbo ẹni tí ó bá ṣe wáàsí kó máa wá gba ìyọ̀ǹda.
Gbogbo ẹnikẹ́ni tí ó bá wá ṣe wá sí kó máa wá gbà yọ̀ǹda lọ́dọ̀ òun.
Àfáà yìí ló wá láyà ló wá àà ní ṣe wáàsí mọ́kẹ̀. Kájòkó nínú ìlú ká má ṣe nàṣíà, kárẹ́ ni tó nù lọ ká lóhun ló mọ̀ tàbí léèrè ṣé bẹ́ẹ̀ ló dára. Wálítẹ̀kún minkum tolúwa wídà. Ẹwọnú èmi ò mọ̀ wákà dáadáa. Èyí tó ṣe sínú tó wí wákà tó dá yẹn.
Wákà tó dá yìí.
Rárá rárá
Rárá rárá.
Ló fi gbẹ̀yìn ẹ̀.
Ló fi gbẹ̀yìn ẹ̀.
Ló fi parí ẹ̀.
Ló fi parí ẹ̀.
Ìyẹn jẹ́ rọ̀wíyà.
Ìyẹn jẹ́ rọ̀wíyà.
So èyí tó wí yẹn
Èyí tó wí yẹn
ni bàbá bá gbé sí Lárúbáwá.
Ó ní bàbá ṣe máa dámọ̀ wọn bá gbé sí Lárúbáwá.
Rahmatullahi alayhi.
Bá nìṣó.
سكوتنا كذا بلا نصيحة كمكتنا الدجى بلا إضاءة وتركنا الجوع على ضلالة هكذا ينبغي يا أميرنا. ينبغي يا أميرنا. ولتكن منكم أمة دعاء على ربنا من بلادنا في كتابنا
Rahmatullahi ala Sheikh Adam.
سكوتنا هكذا بلا نصيحة.
Ká jókòó ká má ṣe wàásí.
Ṣé ká jókòó ká má ṣe wá sí?
كمكثنا في الدجى بلا إضاءة.
Ó dàbí ká wà ní òkùnkùn ká má tan fìtílà.
Ó dàbí ká wà lóògùn ká má tan fìtílà.
وتركنا الجوع على ضلالة
Àwọn èèyàn lẹ̀.
Rahmatullahi ala
Òun nìyẹn. Kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn.
Ọlọ́pàá òun kan ní Yorùbá, bàbá kan ní Lárúbáwá, láti lè ní ká fi mọ orípa rẹ̀, ká má gbàgbé rẹ̀, àti bàbá tó jẹ́ ká rántí wọn àtàwọn tó ń ṣe pé wọ́n ti lọ náà, ọlọ́pàá wa kẹ́ gbogbo wọn.
Nígbà tó ṣe léyìí tó bọ́ta,
Nígbà tó ṣe léyìí tó bọ́ta,
ó dorí kọlé ọba.
Ó wá torí kò lé ọba níbi tó láyà dé.
Wọ́n sì ń kọ́ tẹ̀lé.
Wọ́n tún wá ń kọ́ tẹ̀lé lẹ́yìn.
Ààrẹ ọba náà fi jáde.
Tó wá ń tó àwọn
Ọba wà first láti bọ́ta yọjú sí.
Ọba wà fọ́ọ̀sì láti fọ́ ọ̀ta pé láti jọ ìbára dáwọn àfáà lákẹ́ ìwọ́n láyọ̀ fún wa kọrin náà wájú àfihàn ní.
Allahu Akbar.
Bí wọ́n ṣe sí pọ́n, bó ṣe gbé òjé lé gbogbo ẹ̀, bó ṣe gbé kúrò nù.
Bó ṣe gbé àṣẹ tó gbé kalẹ̀ pé ká má ṣe wá sí ló bá gbé kúrò. Èyí tó dá wákà yìí eléyìí ọ̀rọ̀ ni.
Bó ti rí nì.
Ó ti rí nìyẹn, ìtàn àwọn àfáà tó ti lọ́lẹ̀ tí wá yẹn tí wọ́n ní orúkọ wọ́n láàmì láaka káàkéjì sílẹ̀ káàfẹ́ mọ̀ pa àwọn àfáwọn òkè lọ́run la fẹ́ mọ̀.
Àwọn tòkè lọ́n tó fẹ́ mọ̀ ẹ sáwọn lórí pa bí tàwọn tí wà yìí.
Àwọn òkè lọ́run tó fẹ́ mọ̀ sán lórí pa bí tiwa yìí.
Fàtàwà ta fẹ́ import.
Àwọn ìdájọ́ ẹ̀sìn tá a fẹ́ máa ní port wá.
Ṣé àwọn ìdájọ́ ẹ̀sìn yẹn ó tó èyí táwọn tí wá ń dá yìí?
Àwọn ìdájọ́ ẹ̀sìn tá a fẹ́ máa ní port wá yẹn sótò yìí táwọn ti wá dá yìí.
Laysa bi insanin. Bí bàbá Sheikh Adam ṣe ṣe nì.
Bí bàbá Sheikh Adam ṣe ṣe nìyí.
Láti kọ ìtàn wọn kalẹ̀.
Láti kọ ìtàn wọn kalẹ̀.
Léní.
Lénìí.
Project wo là ń gbé fáwọn ọmọ ní school?
Project wo là ń gbé fáwọn ọmọ ní school?
Thesis wo ni wọ́n ń kọ?
Thesis wo ni wọ́n kọ ní school?
Tí wọ́n fi ń gba professor.
Tí wọ́n fi ń gba professor.
Ṣé à ń da ìwé tẹnìkan tó ti kọ rí níbìkan, Ká dá síra wọn bá síra wọn, ká kún lọ́dà. Ṣé yẹn ni wọ́n fi ń gboyè?
Ká máa dàwé èèyàn kan, ká máa ṣe copyright nìkan, ká kọ́ sí tiwa, ṣé yẹn wọ́n fi ń gboyè?
Àwọn kìíní wà nílẹ̀ fún wa.
Àwọn nǹkan wọ̀nyí ń bẹ́ẹ̀lẹ̀ fún wa.
Ìtàn wọn wà nílẹ̀.
Ìtàn àwọn èèyàn wa tó ti lọ nínú ìran wa nílẹ̀ wa ń bẹ́ẹ̀lẹ̀ fún wa.
Àwọn àfáà tá dárúkọ, kínkíní ni mo dárúkọ ẹyọ kan.
Kí ni bàbá wa dárúkọ yìí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n wá kún lọrin bẹ́ẹ̀.
Wọ́n wá kún Ìlọrin bẹ́ẹ̀.
Dé Pàkátà.
Dé Pàkátà.
Bẹ́ẹ̀ ni.
Pàkátà tá wí,
Pàkátà náà bàbá wa wí yìí.
orí pa tí a rí ta lè tọ́ka sí tí gbogbo wọ́n mọ̀.
Orí pàtàkì ta lè tọ́ka sí gbogbo wa ó mọ̀.
Òun làfá aláyá.
Ó ní bàbá wa fà aláyá.
Lansarudin.
Ní Ansarudin.
Harazim.
Harazim.
Aláyá.
Aláyá.
Ilé aláyá.
Ilé aláyá.
Tí wọ́n ti jáde, ilé tó tóbi ni.
Ilé aláyá tí bàbá náà ti jáde, ilé tó tóbi ni.
Àfá aláyá gan-an.
Àfá aláyá gan-an.
Aláyá yẹn, ọ̀bọ ni wọ́n ń pè láàyá.
Ọ̀bọ ni wọ́n ń pè ní àyá.
Èyí tí ó wà dá ní pé wọ́n pè ilé ọlọ́bọ mọ́.
Wọ́n wá pè ní ilé ọlọ́bọ mọ́.
Wọ́n máa pè nílé aláàyá.
Wọ́n wá pè ní ilé aláàyá.
Àfá wa Gáálí.
Àfá wa Gáálí.
Àgbà.
Àgbà.
Lọ́hùn lókè lọ́hùn.
Lọ́hùn lókè lọ́hùn.
Kò sí ẹni tó mọ̀ mọ̀kọ́mọ̀ ẹ̀ ní gbogbo Ìlọrin.
Kò sẹ́ni tó mọ̀ mọ̀kọ́mọ̀ ẹ̀ ní gbogbo Ìlọrin.
Allahu Akbar.
Tó dàbí ti bàbá yìí.
Ẹ́?
Tó dàbí ti bàbá yìí.
A ní kò sẹ́ni tó mọ̀.
Sẹ́ni tó mọ̀.
Ó tún ní pé ó tún ní fi sí pé tó dàbí.
Ayakumullah. Allahu Akbar.
Radiyallahu ta'ala.
Sẹ́ni tó mọ̀ bẹ́ẹ̀. Tó mọ̀ tó ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti ń ké.
Ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti ń ké.
Maqamatul Hariri, bẹ́ẹ̀ ni.
Maqamatul Hariri.
Mo tún fún ẹ lápèjúwe kan ni.
Àpèjúwe kan tún nìyẹn fún ìtó wà lẹ̀.
A máa mú bẹ́ẹ̀ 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 tí ó máa fi tọ́ka pé Ìlọrin ìlú àfáà ni.
Tí ó máa fi tọ́ka wípé Ìlọrin ìlú àfáà ni.
Ọ̀rọ̀ pé àbùmọ́kọ́.
Ọ̀rọ̀ àbùmọ́kọ́.
Padà á sọ́wọ́ òkè báyìí.
Ẹ̀yà bọ́ sókè.
Tún padà á sọ́wọ́ òkè.
Wọ́n ní ká padà wá sọ́wọ́ òkè báyìí.
Ní ó jẹ́ àyànjú ẹ̀tẹ́. Ní òkè Màlẹ́tà ń sọ yìí.
Ní òkè Màlẹ́tà ń sọ yìí.
Ó fi wá wá bẹ́ẹ̀.
Tó wà wá bẹ́ẹ̀.
Tó wá wá bẹ́ẹ̀.
Padà sọ́dọ̀ àfáà Málíkì.
Padà sọ́dọ̀ àfáà Málíkì.
Ẹ̀sìn ní ó bí wá.
Ẹ̀sìn yóò bí wá.
Àfáà Málíkì yìí ló bí àfáà Sálíù.
Àfáà Málíkì.
Ló bí ìyá àfáà Sálíù.
Ló bí ìyá àfáà Sálíù.
Ẹ̀sìn ní ó bí wá. Àfáà Sálíù yẹn ló wá kọ́ bàbá.
Àfáà Sálíù yẹn ló wá kọ́ bàbá. Bàbá Sheikh Adam.
Ẹ̀sìn ni ó bí wá.
Ẹ̀sìn ni ó bí wá.
Kí ló fa ẹ̀sìn ni ó bí wá?
Kí ló wá ẹ̀sìn ni ó bí wá?
Wákà ni.
Wákà ni.
Ẹ̀sìn ni ó bí wá bọ́dà láìra, ẹ̀sìn ni ó bí wá bọ́dà láìra. Kò ní bí ọ́ bó ti rà sí, kò ní bí ọ́ bó ti tà sí, kò ní bí ọ́ bó san bí ò san o, ẹ̀sìn ni ó bí wá bó. Wọ́n bá bẹ̀rẹ̀ gbogbo wọ́n ṣe wá sí.
Wọ́n bá bẹ̀rẹ̀ gbogbo wọ́n ṣe wá sí.
Wákà tí wọ́n máa dá ní.
Wákàtí wọ́n máa dá nìyẹn.
Ẹ̀sìn ni ó bí ọ́, ẹ̀sìn ni ó béèrè lọ́wọ́ rẹ bó bá dà láìra.
Ẹ̀sìn yóò bèèrè lọ́wọ́ ẹ tó bá dà láríra.
Ọlọ́run ò ní bí ẹ bó ṣe tà sí.
Ọlọ́run ò ní bí ẹ́ bó ṣe tà sí.
Kò ní bí ẹ bó ti rà sí.
Kò ní bí ẹ́ bó ṣe rà sí.
Kò ní bí ẹ ayé rẹ san àbí ò san, kò ní béèrè yẹn lọ́dọ̀ ẹ̀.
Kò ní bí ẹ́ báwo ni ayé rẹ̀ ó san àbí ò san, kò ní bí ẹ́.
Kí ni ó bí ẹ bó bá dọ̀hun?
Kí ni ó bí ẹ́ tó bá di ọ̀run?
رحمه الله ولا بقاءكم لوطن الإسلام والعلماء الله.
Rahmatullahi alayhi.
Markaz làwà ń bẹ̀ yìí.
Mọ́kàsí làwọn wà ń bẹ̀ yìí.
A ní gbogbo ẹni tó wá markaz.
Gbogbo ẹni tó wá sí mọ́kàsí.
Kí la mọ̀ tí wọ́n ti torí markaz, tán ti torí ẹ̀dá markaz lẹ̀?
Kí la mọ̀ tán torí ẹ̀dá mọ́kàsí sílẹ̀?
Ṣé kò gbọ́ Lárúbáwá ni?
Ṣé kò gbọ́ Lárúbáwá ni?
Ó gbọ́ Lárúbáwá táwọn àfáà tán wí.
Ó gbọ́ Lárúbáwá táwọn àfáà náà wíwọ̀n yìí.
Allahu akbar.
Hakika.
Allahu akbar.
Hakika.
Títí di ìsìn, pòfẹ́sọ̀ wa ò tí lè kọrú nǹkan tí Sheikh Bígọ́ rẹ̀ kọ kalẹ̀.
Títí di sí pòfẹ́sọ̀ wo tí lè kọ́ tí ṣé wíwọ́ rẹ̀ kọ́ kalẹ̀, wọn tí lè kọ́.
Allahu akbar.
Ṣé bàbá ló kọ́ ẹ ní èdè Lárúbáwá?
Ṣé bàbá ló kọ́ ilé èdè Lárúbáwá?
Ó tí tó.
Ó tí tó.
Allahu akbar.
So bàbá kọ kalẹ̀, wọ́n ṣe yẹn kalẹ̀. Àmú kí ni ìdí pàtàkì kò tí yé wa yí pé di ẹ̀sìn mú.
Lárúbáwá tí mo ń kọ́ yìí, kò gbọ́ Lárúbáwá kò fi mọ ẹ̀sìn, kò sì di ẹ̀sìn mú. Kìí ṣe pé mo gbọ́ Lárúbáwá ẹ̀yìn à ó lè gbédè tó àwòkò.
O lè gbé ètò àwòkọ́ ìdí bàbá náà bàbá ṣẹ́kádà ń dá mọ́ká sílẹ̀ yìí pé di gbọ́lọ́lọ́wọ́ kó fi di ẹ̀sìn mú kó gbẹ́sìn yẹn lé tó bá bí ẹni ẹ̀sìn yẹn kó lè ṣàlàyé.
Sì fi mójútó ẹ̀sìn, sì fi ran ẹ̀sìn lọ́wọ́.
Ìmójútó ẹ̀sìn, fi ran ẹ̀sìn lọ́wọ́ kó gbẹ́sìn ga.
لا العرب.
Léni Ọlọ́run tí ẹ wá ṣe àrí àwọn aṣáájú wa,
Lénìí, àwa ní àwọn aṣáájú wa,
èyí tí yá sí pé ẹ̀yìn ẹ̀kọ́ tí ó kọ́ wa,
ẹ̀kọ́ tí ó kọ́ wa,
tí a bá ní laysa bi insanin wala aqilin, ọ̀rọ̀ àwọn tó ti ṣáájú, ìtàn tó ti ṣáájú, ìtàn wọn jìnà. Ọ̀wọ́n là ń pa ìtẹ́lòmí máa wípé àwọn ó bú lágbájá ni, wọ́n ṣe kìíní ni, ìyẹn jìnà. Èyí tó wà ń tò sí ẹ,
ìtò wà ń tò sí ẹ,
ó sọ.
ó sọ.
Ẹ gbọ́.
Tó ń bẹ nítòsí rẹ ó sọ.
Àwọn aṣáájú wa ló wà nílẹ̀.
Àwọn aṣáájú wa, bàbá wa ló wà lẹ̀ yìí.
Ẹlòmí ò tí ẹ̀fẹ́ kan sọ̀rọ̀ wọn mọ́.
Ẹlòmí ò tiẹ̀ fẹ́ kán sọ̀rọ̀ wọn mọ́.
Ẹlòmí sì ní stature arúgbó.
Ẹlòmí kẹ̀kẹ́rẹ́ láṣọ àgbogbo ló ní kò dàgbà rárá, àwọn ẹ̀ bá wọn yóò tó gbogbo èèyàn lójú lọ.
So childish stature.
Àwọn bàbá wa yìí wọ́n ní sáyẹ́nsì aṣọ.
Àmọ́ wọ́n dá markazi ilẹ̀, ó máa wọ búlù, àbó wọ búlù, àbó gba fọ́ọ̀mù.
Ó gbà fọ́ọ̀mù.
Kò sí ẹnìkan tó ṣáájú bàbá wa Sheikh Muhammad Rabi.
Allahu Akbar.
Wọ́n dá mẹ́ta sílẹ̀, ó wọ kúrò, ó gba fọ́ọ̀mù, ó ṣe gbogbo ẹ̀. Kò sẹ́yìn kan tó ṣẹ́yìn bàbá tó jókòó yìí.
2 years.
72 years.
Ni wọ́n wá wọlé kéwú.
Kìí ṣe pé wọ́n fà wọ́n, kìí ṣe pé wọ́n fà wọ́n
Wọ́n fà wọ́n tẹ̀tẹ́.
Wọ́n kọ̀ wọ́n tẹ̀tẹ́ wálé kéwú.
wálé kéwú. Kìí ṣe pé wọ́n wọlé kéwú láìkò ẹnì kejì wọn
Ẹnì kejì bàbá wa tó jókòó yìí,
tí wọ́n jẹ́ àbúrò fún wọn.
tí wọ́n tún jẹ́ àbúrò fún bàbá wa tó jókòó yìí.
Náà ni bàbá wa Muhammad Rabi,
Bàbá Muhammadu Rabi, ọmọ bàbá kan náà ni wọ́n.
ọmọ bàbá kan náà ni wọ́n.
Allahu Akbar.
Láàjì sùn náà.
Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn.
Ọlọ́pàá àbọ̀ tẹ́ wọn.
Ó máa pé wọ́n yìí ṣe ọmọ àfáńtẹ̀tẹ̀ wà o.
Kì í máa fi ṣe ọmọ àbáńtẹ̀ tẹ́wá o.
Wọ́n ti kọjá ọmọ ọdún 15.
Wọ́n jẹ́ ọmọ ọdún 15.
Wọ́n ti kọjá ọmọ ọdún 15.
Ó ti máa rí yẹn.
Wọ́n kọjá ọmọ ọdún 15 wọ́n.
Bàbá wa tó wọlé tó gbà náà lọ́wọ́ ti kọjá ọmọ ọdún 15.
Bàbá wa Rábíù tí mo wí yìí,
Bàbá arákùnrin tí bàbá wa wí yìí,
ìwé làwọn padà wá tún wá lọ kà.
ìwé làwọn padà wá tó wá lọ kà.
Ẹni tí ó sì kàwé, ó ti jáde primary school kó tó wá Markaz.
Ẹni tí ó kàwé, ẹni tí ó sì kàwé ó jáde primary school tó wá sí Markaz.
Ah.
Primary school ń gbà yẹn,
Primary school gbà yẹn,
kìí ṣe ọmọ ń wọ kí ní ẹ máa gbé mọ́tò lọ.
ìjọba wọn kí ni ẹ máa gbé mọ́tò lọ.
Ẹ máa gbé mọ́tò lọ.
Ẹ máa gbé mọ́tò lọ. Ìṣe bẹ́ẹ̀.
Ẹ máa lọ fi mọ́tò gbé wá láti school.
Ìṣe àwọn ọmọ ẹlọ mọ́tò gbé wá, ẹbí mọ́tò gbé lọ.
Wọ́n tó dà.
Kìí ṣe yẹn.
Ìṣe bẹ́ẹ̀.
Kódà àwa yìí tó yá sí pé ọmọ ọmọ la jẹ́ fún wọn.
Báwọn bàbá ti jẹ́ ọmọ fún wọn.
Nígbàtá wà á máa wọ primary school, a fọwọ́ sétí báyìí ni.
Bàbá bàbá wọn primary school wọn fọwọ́ sí etí, bọ́wọ́ ẹ̀ bá dé tí lóòrò wọlé.
Kìí ṣe pé Ó ṣe orí báyìí.
Ìṣe bọ́ọ̀lù wá ṣe báyìí.
Ó gborí báyìí dáadáa dúró.
Ó kó ilẹ̀ tó dáadáa.
Ó wá fọwọ́ sí etí.
Ó wá fi ọwọ́ sí etí.
Ah, Alhamdulillah. Ọjà sọ pé
Nígbà náà.
Nígbà náà.
Ọwọ́ òdìkò tó bá tí wọ ọmọdún 6,
Tó o bá tí wọ ọmọ ọdún 6,
kò lé lọ́mọdún 6 pàápàá,
kó o lé ní ọmọ ọdún 6 pàápàá,
ó lè wọ primary school.
O ò lè wọ primary school.
Wọn àwá fẹ́ bẹ́ẹ̀ béèrè ọdún wo náà bí ẹ.
Wọn àwọn afẹ́ béèrè ọdún wo náà bí ẹ.
Sáà ti fọwọ́ sétí.
Láti fọwọ́ ketí rẹ, lọ́wọ́ ẹ̀ bá ti ké ní gbogbo ọjọ́ orí tó ketí ìgbà náà ló tó wọlé. Àwọn tó kú ìyàtọ̀ ńgbà náà.
So
Wọ́n sì
ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Wọ́n fi wá wọlé kí wọ́n fi jáde.
Wọ́n fi wọlé ní ó fi jáde.
Ìdádí.
Ìdádí.
Ìtìdáyí.
Etí ìdárí.
Ìdádí.
Ìdárí.
Thanawi.
Sánáwì.
Ní markazi. Lágbà táwọn wà ní markazi
Nígbà tí wọ́n wà ní Markaz.
Markazi ò tí dé ìdádí.
Markaz kò tí ì dé ìdárí.
Ìtìdáyí ni.
Ìtìdárí ni.
Àmọ́ ìtìdáyí yẹn kìí ṣẹgbẹ́ sánáwì.
Àmọ́ ìtìdárí gbà náà ìṣẹ̀gbẹ́ sánáwì. Ìsìn.
Ìtìdáyí yẹn lẹ́lòmí ni wọ́n gbé lọ mọ́sárì.
Ìtìdárí yẹn lẹ́nu yóò gbé lọ mọ́sárì.
Òun náà ń gbé lọ mọ́sárì.
Òun náà ń gbé lọ mọ́sárì. Nígbà náà.
Tó bá dé mọ́sárì, yóò wá lọ kọjú ìdánwò.
Tó bá wá dé mọ́sárì, Yóò wá lọ kojú ìdánwò pẹ̀lú ìtìdárí tó gbé jáde ní.
So yóò máa là wọ́n.
Àtúwá ńlá wọn.
Rahmatullahi ala Sheikh Ali.
Iṣẹ́ Sheikh Adam nìyẹn o.
Iṣẹ́ bàbá ṣe Ádámù ni.
Rahmatullahi alayhi. ليس بإنسان ولا عاقل من لم يعي تاريخ في صدره ومن وعى أخبار من قبله أضاف أمر
Ẹni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé wọ́n wà mí pẹ̀lú wa.
Bàbá wa náà wọ́n jẹ́ owó àmì kí àwọn àkọ́kọ́ tó wọ búlù tí bàbá kọ́ fúnra wọn, ó wà ní pẹ̀lú wa.
Ọlọ́run má sì pa wọn.
Amina.
Ó jẹ́ ká rí wọn pẹ́.
Kọ́lọ́ ń jẹ́ ká ní wọn pẹ́, wọ́n má ti lọ. Torí máa bá wọn ní ìsìn tí bàbá máa gbọ́ nígbà tó tẹ́tẹ̀ lórí òṣùwájú ẹ̀ lórí.
So ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Lójú wọn, Markaz wá wọ ìdádí.
Lójú wọn, Markaz wá wọ ìdárí.
Ó kúrò ní tìdáyí.
Ó kúrò ní ìdárí.
Ó wọ ìdádí.
Ó wọ ìdárí.
Ó wọ sánáwì.
Ó wọ sánáwì.
Àwa wà bẹ́ẹ̀, bàbá wa dá díplómà kalẹ̀.
Bàbá wa dá díplọ́mà kalẹ̀.
Àwọn náà ni wọ́n kọ́ wà náà tó gba ṣàádà díplómà.
Bàbá wa tó jókòó iná kọ́kọ́ wà nínú àwọn tó gba ṣàádà díplọ́mù.
Allahu Akbar.
Díplómù yẹn bàbá fún wọn ṣàádà.
Bàbá fún wọn ní ṣàádà díplọ́mù.
Pé wọ́n ti jáde, wọ́n ti tó nǹkan, wọ́n ti ń ṣe nǹkan.
Wọ́n jáde, wọ́n ti ṣe gan-an.
Ẹ jẹ́ fún wọn ní ṣàádà tí mo fẹ́ fún wọn.
Jẹ́ fún wọn ní ṣàádà tí mo fẹ́ fún ọ yìí.
Àlàálíyà.
Àlàáyà.
Àdìplómà làálì.
Àdìplọ́mà láàyè.
So bàbá Ṣàdé, bàbá ṣe kí ló ń jẹ́ díplómù.
Bàbá wa ṣe kí ló jẹ́ díplọ́mù.
Èdè wo ni?
Èdè wo ni?
Ó wà nù tírà.
Ó wà ní tíra.
Lọ wá yẹn náà.
Lọ wá yẹn náà.
Wọ́n wá ṣe bẹ́ẹ̀ wọ́n fún wọn.
Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fún bàbá wa tó jókòó sí wáyé yìí.
Ìyẹn la wá tẹ̀lé.
Ìyẹn la tẹ̀lé.
Ní.
Nígbàtí bàbá papòdà,
Nígbà tí bàbá ṣe Ádámù wá papòdà,
Rahmatullahi alayhi.
wọ́n fún kálukú ní àwọn tó jọmọ lẹ́yìn wọn.
Àwọn tó jẹ́ ọmọ lẹ́yìn wọn.
Biman fihim ana.
Tí bàbá náà ń jẹ́ kan nù wọn.
Lẹ́nu wọn.
Sheikh Adam wá fún wọn ní àwọn tó ń fún ní ṣàádà dìplómù yìí yàtọ̀ sáwọn bàbá tawí
Àwọn kan fún ìṣàlẹ̀ yàtọ̀ sáwọn bàbá tá a wí yìí
pẹ̀lú ibẹ̀ lọ kọ nǹkan wá.
Pẹ̀lú kí ẹ lọ kọ nǹkan wá.
Àfáàsúlẹ̀ wà mẹ́.
Bàbá wa Suleiman Sàrúsí àwọn náà wà bẹ́ẹ̀.
Báṣù tí wọ́n ní kán kọ,
Báàsì tí wọ́n ní kọ́ kọ ìsáàsì wọ́n ní kọ́ ṣe,
tí wọ́n ní Asalibul Waz,
tí wọ́n ní àṣà yìí wá.
àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́rọ̀ wọn kalẹ̀.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Fàkísà ládálíkà
Máa mọ̀ yóò lọ.
Àkọ́kọ́ gbé gbúrú University of Ìlọrin.
Agbègbè lọ sí University of Ìlọrin.
Káwọn ọmọ wa máa gba díplọ́mù.
Káwọn ọmọ máa gba dípúlọ̀mù yẹn.
Bákan méjì náà ni nígbàtá àrí kí wọ́n gbà wọn, àwọ́ náà sáṣẹ́ àrí fún wọn.
Nígbà táàrí tí wọ́n gbà wọn, àwọn ọmọ ti Ásíà rí fún wọn.
Wọ́n lọ.
Wọ́n lọ.
Wọ́n lọ.
Wọ́n lọ.
Nílẹ̀ kan náà.
Wọ́n dé.
Wọ́n dé.
Àwọn kan sì kù lọ́hùn.
Àwọn kan sì kù lọ́hùn.
Inú àwọn tí wọ́n jìjọ lọ tí wọ́n kù lọ́hùn, àwọn tó dénú wọn,
Àwọn tó dénú wọn,
òun ni Akínwùmí.
Ni Akínwùmí.
Àbí ó gba masters bọ̀
Ó gba mástà bọ̀
láti Azhari.
Láti Ásíà rí.
Masha Allah.
Táàbá máa sọ̀rọ̀, àwọn èèyàn rò pé a lọ́rọ̀ sọ.
Táàbà máa sọ̀rọ̀, àwọn èèyàn máa bí àlọ́rọ̀ sọ.
Kí la rí ṣe?
Àbí kí ni a rí ṣe, kí ni wọ́n ń ṣe?
Àbí kí ni wọ́n ṣe?
Àwọn kan wà lọ́hùn ní ìsìn tán jìjọ lọ,
Àwọn kan wà lọ́nà ní ìsìn tọ́jọ́ lọ, táwọn dúró.
táwọn dúró, Wọ́n parí doctoral, wọ́n parí PhD l'Azhari.
Wọ́n parí PhD lásìá rí.
Tí professor rẹ̀
Tí pòfẹ́sọ̀ rẹ̀
tó fẹ́ fi ṣe fáàrí,
tó fẹ́ fi ṣe báàrí,
àbí masters rẹ̀ tó fẹ́ fi ṣe fáàrí,
àbí mástà ẹ̀ tó fẹ́ fi ṣe báàrí,
tó bá lè lọ l'Azhari,
tó bá lè lọ sí Ásíà rí,
ọgbọ́
Kó lọ rí kó bọ̀ rí.
Kó lọ rí kó bọ̀ rí.
Ó lọ rí kó bọ̀ rí.
Àmọ́ ń gbà ní ìsìn àwa ni a University of Ìlọrin yẹn, kò sí nǹkan tó kọ̀ fún lójú àwọn bàbá yìí náà kí wọ́n di ká ní university ní Markaz.
Kò sí tó kọ̀ fún wa bá ní yunifásitì ní Markaz tiwa.
A sì ti bẹ̀rẹ̀.
A ti bẹ̀rẹ̀.
Ìjọba ti fún wa
Ìjọba ti fún wa níwèé ẹ̀, láṣẹ,
níwèé ẹ̀, láṣẹ, ẹ bẹ̀rẹ̀ university.
Ẹ bẹ̀rẹ̀ yunifásitì.
Allahu Akbar.
Aláwọn kàwádìrì tó lè ṣiṣẹ́.
Aláwọn
Àwọn tó lè ṣiṣẹ́ aníwọ̀n Wọ́n ká aṣọ
kátìrà.
táà ní wáńtà.
Táà ní wáńtà.
Ti wà ńlẹ̀ o.
Ó ti wà ńlẹ̀.
Ẹ lọ rí ẹni tó bá fẹ́ wọ yunifásitì yẹn nígbàtà bá ní ẹ máa bọ̀, ẹ wá kéwú. Ẹlòmí máa rò pé akéwú olónìí ni máa ké, èmi tí mo ti jáde. Ìjáde rẹ̀ ò tí túmọ̀ kankan.
Ìjáde rẹ̀ kò tí ìtumọ̀ kankan.
Ìwọ wọnú kíní ìwá.
Wọ́n wọ mẹ́wàá.
Wọ́n á gbó ẹ jùkùjùkù.
Wọ́n á gbé
Bí ọ kéwú gangan. Bí ọ rẹ̀ gangan.
Ní pí ọ kéwú gangan.
Ní pí ọ kí ó gangan.
Ní ìdààmú wàhálà.
Tẹbára àwọn tó wà ń di ẹ̀.
Ẹ bá rí àwọn tó wà ní ẹ̀.
Àwọn ẹni tó bá fẹ́ béèrè, tó fẹ́ ṣèwádìí,
Ẹ tó bá fẹ́ ṣèwádìí,
ọ̀nà ṣí fún.
Ọ̀nà sí fún.
Pẹ̀lú ògo Ọlọ́run, by April
Pẹ̀lú ògbọ́n ọlọ́pàá April tá a fẹ́ bọ́ sí yìí,
ta fẹ́ bọ́ sí, wọ́n máa gbà wọ́n wọlé.
Wọ́n máa gbà wọ́n wọlé.
Markaz University
Markaz University
ó ti wà nínú pọ́tà JAMB.
Ó ti wà nínú pọ́tà JAMB.
Allahu Akbar. Arabic and Islamic Training Center.
Kò pọn dandan kó jọ ọmọ Markaz.
Markaz.
Kìí ṣe dandan kó jọ Markaz o.
Ìṣẹ́nà tó jẹ́ ọmọ Markaz o.
Tó bá lè meet àwọn requirements.
Tó bá lè ní ìtẹ̀ àwọn requirements wọn.
Bismillah.
Bismillah máa bọ̀.
Àwọn bàbá wa Muhammad Raji Suleiman.
Àwọn bàbá Muhammadu Raji Suleiman.
Adama Allahu hayatahu.
Inú ìtọ́lọ̀ ní pé kí wọ́n rí ṣe.
Nínú nǹkan tí Ọlọ́run ní kí wọ́n rí ṣe.
Post ẹ̀yìn àkọ́bí.
Àkọ́bí.
Tí àwọn bá bí.
Téèyàn bá bí.
Ìwòkọ́ṣe làwọn ọmọ tí ó tẹ̀lé.
Ìwòkọ́ṣe làwọn ọmọ tí ó tẹ̀lé wọ́n máa wò lára rẹ̀.
Tí ò bá dá,
Tí ò bá dáa,
àwọn tó wà lẹ́yìn ò ní dá.
Àwọn tó wà lẹ́yìn ò ní dáa.
Tó bá dá, àwọn tí ó máa bọ̀ lẹ́yìn ò dá.
Tó bá dáa, Àwọn tí ó máa bẹ̀rẹ̀ yẹn náà ló dáa.
Allahu Akbar.
Ẹ̀ńgbà tí dídá táwọn dá
Dídá tí bàbá wa yìí dáa
ní marhala ìdájí tẹ̀lé.
Ló fi wá di pé stéèjì ìdájí náà wá tẹ̀lé.
Ní marhala tòjí tẹ̀lé.
Ìtọ̀jú náà tó wá tẹ̀lé.
Marhala diplom tẹ̀lé.
Ìdíplọ́mà náà tó wá tẹ̀lé.
Marhala jami'a tó wá tẹ̀lé.
Wá dé wá ní tó wá yunifásitì dídá tí àwọn tó wà Wọ́n dáa lójú ẹ̀mí wọn.
Allahu Akbar.
Dídá tí wọ́n dáa ló jẹ́ kí àwọn tó wà lẹ́yìn wọn náà bẹ̀rẹ̀ sí dáa, kí gbogbo tó wà lẹ́yìn wọn bẹ̀rẹ̀ sí láti yọrí ẹ̀kọ́ láti wá lọ́dọ̀ wa.
Masha Allah, la quwwata illa billah.
Alhamdulillah.
Alhamdulillah.
So lé ní wọ́n wà pẹ̀lú wa.
Wọ́n wà pẹ̀lú ọ̀gá náà wà pẹ̀lú wa.
Àwọn ni wọ́n àwẹ́ dogun lè ní.
Àwẹ̀ ogun lè ní.
Allahu Akbar.
Ogún tó dà yẹn,
Ogun tó dà yẹn,
àti kó ìdá méjì
àti kó ìdá méjì
nínú 30.
Nínú 30.
Ìdá méjì ta kó yẹn,
Ìdá méjì ta kó,
òun ni gbogbo dáadáa ìtẹ̀ tí wọ́n ń
Gbogbo dáadáa tó wá ń lékún sí i.
Alhamdulillah.
Alhamdulillah.
Wọ́n àwọn ni wọ́n ṣàdúwà fún wa, á ṣàdúwà, wọ́n kírun fún wa, á bọ́rọ̀ ọ̀hún ti rí ni.
Gbogbo ẹ̀mí jẹ́ nìyẹn, wọ́n ṣàdúrà fún wa, wọ́n fi fún wa.
Subhanallah.
Wa bihamdihi subhanallahi al-azim. Subhanallah wa bihamdihi subhanallahi al-azim. Kalimatani khafifatani ala lisani. Thaqilatani fil mizan. Habibatani ila rahmani. Subhanallah Àmín.
Ẹgbẹ́ gbogbo akẹ́kọ̀ọ́ lọ́sọ̀dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Ẹgbẹ́ ọlọ́pẹ́ wa ní láwà ní.
Alhamdulillah Rabbil alamin.
Àtẹ̀yẹ àti ìjọba tí wọ́n ń wá tó
سرا وجارة لله رب العالمين.
Ọpẹ́ tí bàbá wa àgbà tó fi sí wa lẹ́nu ní gbogbo àlékún ní ọ̀jẹ̀ kí wọ́n ká àsìkò pé lórí wa. Ẹlòmíì ìlú ìdìbò ilé tó dá ó ti pín níwájú ẹ̀. Àmọ́ níwájú bàbá wa kò pín, ó lọ síwájú. Lẹ́yìn wọn náà kò pín, ó lọ síwájú. Àdúgbò ọlọ́wọ́ Ọlọ́run fi ọpẹ́ wa iná ọba fi ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún olóore wa, fún bàbá wa tó fún wa bí ọ̀tọ̀ ní bàbá ó fi fún ẹ ní ìgbàlá tí ó jẹ́ bí ṣùgbọ́n bàbá tó fún wa bí lẹ́nu tó jẹ́ ká dé ènìyàn lọ́dẹ tí wọ́n ń tọ́ka sí àpòlọ́dẹ mọ́jà bá tí wọ́n lẹ́sọ̀ọ́ sí.
Alhamdulillah. Àmín.
Agbófin náà yẹn ìdílé ara ọ̀yà àmì ìlú bàbá wa ti náà ó ọlọ́dún ìlú àìlèṣe àìlẹ́jọ́. Gbogbo àwọn tó tó ti ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn tó nígbà tí lẹ́yìn ẹ̀, ìtọ́wọ́ parẹ́, ìjọba ìjọba wọn fi lélẹ̀ yìí, kò sì ní parẹ́ láéláé.
Àmín.
Báwo ní jẹ́ àríkọ́ ṣe dáadáa, bẹ́ẹ̀ náà làwọn tó jẹ́ pé wọ́n jẹ́ àgbẹ̀yìn dáadáa. Ẹlòmíì bẹ́ẹ̀ ni àgbẹ̀yìn máa ń ní oúnjẹ oúnjẹ òun ni. Ṣùgbọ́n ẹ wá wo tí àwọn náà tó ṣe ìgbìyànjú tí wọ́n ṣe ìdálé àmà.
Allah ìlàlẹ́ àmàmì inshallah. Àwọn tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá. Iwájú àwọn máa lọ àwọn ẹ̀yìn.
Nínú ìgbà méjì nínú àwọn àwọn ọ̀rọ̀ àgbà. Láti wá sọ àlùkùránì fún jẹ́lá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn náà wọ́n ń ra Ramadan lára àwọn àwọn òbí iṣẹ́ tí bàbá wa tó fi lélẹ̀ àwọn tó gbà á tí wọ́n lọ síwájú àti wọ́n máa lọ síwájú. Ìdálé àmà.
Inshallah, ìlàlẹ́ àmàmì inshallah. Àwọn tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá. Iwájú làwọn máa lọ ẹ̀yìn.
Olùkọ́ aláìlọ́ràn la khawfun alayhim wala hum Al-Fatiha.
Yahzanun. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. لقد جاءكم الإله fún bàbá Lágége, àlékún àlàáfíà àti ìfàyàbalẹ̀.